Ọ̀gbẹ́ni wo ti pẹ́ ju àwọn Ọlọ́run, client kan wà nílẹ̀ ajé owó gidi rẹ̀ ní mi lè fọ́.
Sure client.
O máa lọ ráìdì síbi o máa ráìdì yẹn, ó ti yẹ tí o máa ti sọ pé kó máa bọ̀, má ti pariwo pé wàá jáde lọ́wọ́ kan, ó ti yẹ bóyá máa jẹ́ nìyẹn. Ìwé kan ni mo pè, ìgbà ewé ló jẹ́ mi, ibà ìbẹ̀rù ìyá mi òṣòro mọ̀ǹgà, ibà mo ti bá yó ẹ̀wá jẹ́ ojú mi ṣe gbogbo eléyìí tí mo bá lò fún arákùnrin rí bẹ́ẹ̀ ni kò ṣe rí o, bóyá bá rí nìyẹn o.
Our mumu not too much.
Orí yín dà, oríire ni o, kò jẹ́ fún ọ, ìdí máa ṣe lónìí àjẹ́ yóò jẹ́ fún ọ, yóò jẹ́ fún ọ. Ẹ̀hẹ́n, ní tó kàn sí ni pé ẹ wàá dùbúlẹ̀ báyìí fún àpò ìṣàbí tó wàá da yín níyà ìyá.
Máa dùbúlẹ̀.
Ẹ máa dọ̀bálẹ̀ gidi gan. Ẹ dọ̀bálẹ̀, ẹ dọ̀, ẹ dọ̀, ẹ dọ̀, ẹ dọ̀, ẹ dọ̀.
Kí n dọ̀.
Ẹ dọ̀.
Kí n dọ̀.
Ẹ dọ̀.
Mo ti dọ̀ o.
Aha!
Mo dọ̀ o.
Ó ti débi iṣẹ́. Bẹ́ẹ̀ ní í ṣe tó bá ti débi iṣẹ́ ń ṣe ní í ṣe. Ẹ̀mẹ́ta ní pé wọ́n ṣà kò jẹ́ mi ní jíjẹ́ tó yẹ kó yẹ jẹ́ mi. Òṣàlà mẹ́ta ooo.
Ọmọ wo wá rèé torí Ọlọ́run.
Àkọ́kọ́ rẹ̀ rẹ̀ o. Ẹ̀kejì rẹ̀ mò ń lọ yìí. Torí pé kí ni tá a bá pọ̀ kúkú ní kókó, alàyè ní dáhùn. Òṣàlà mẹ́ta ooo. Ẹ̀kejì rẹ̀ nu o. Ó dúró ẹlẹ́kẹta báyìí. Ẹ̀kẹta rẹ̀ ní pé ọ yìí o. Kò jẹ́ mi ní wàá ń ṣe ṣá. Òṣàlà mẹ́ta ooo. Káàbọ̀ kúrìn. Káàbọ̀ kúrìn. Káàbọ̀, ọba mi nà arákùnrin yìí, ọba mi nà ọ̀nà gan. Wo ànàdálù ni o, gbogbo orí ẹ̀ ó nà gidi gan. Aha, ọ̀nà dáadáa ná àìgbójú òkè, àìgbójú òkè, èèwọ̀, àìgbójú òkè, èèwọ̀, ó gbọ́dọ̀ dìde o, ó gbọ́dọ̀ dìde, ó jẹ́ èèwọ̀ òkè, má gbójú òkè, má gbójú òkè, má gbójú òkè, ó fẹ́ bá ṣe jẹ́ nìyẹn, ó bá gbójú òkè, á ti dé, ó lù ẹ́ dá.
Bámi yóò mọ mi. Bámi. Ìwọ ló dé mi látàárọ̀.
Fúnkẹ́. Ìjọba ti mọ́ra, ṣe sùúrù.
Bámi.
Ṣe sùúrù mi ọ̀gá bàbá, ó nàka ni.
Mo nà gidi.
Ewọ̀ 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 gbẹdọ̀. Tí o bẹ́ẹ̀ gbé pé mo ṣe babaláwo fake. Ogun máa ń bẹ̀rẹ̀ rà. Ó mọ mi ni, tó bá mọ̀ mi ni, gúdúgúdú ni mí. Tí mo ṣe bá